Ah, kí Ọlọ́run bá mi kẹ́ ọkùnrin fún ìtàn tó ṣe ẹ̀ yìí. Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí sí gbogbo àwọn ọ̀dọ́ tó sì ń gbèrò àti wá sílùú ọba, àbáwọn tó ti wà ń bí káàkiri pátápátá. Arákùnrin yìí ní àsìkò tí òun dé UK, nígbà tó sì pé oṣù 3 sóṣù 4, òun sì ń gbìyànjú ṣẹ́mọ̀ àká báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ lé sí ọ̀rọ̀ àti tiẹ̀ rí nǹkan mú sẹ́nu jámájámá ẹ lòun bá kiri. Ó lóun wà ní Stratford, ẹ ṣàmọ́ léyìí tó súnmọ́ ibi bus stop nítòsí ibi job center. Òun jókòó síbẹ̀, òun ṣáà ń ṣe mọ̀ bó ṣáà ṣe máa dá bóun ṣe máa ríṣẹ́ lòun bá jókòó débẹ̀ ní ọjọ́ náà. Arákùnrin kan wá rìn súnmọ́ òun. Ó ní arákùnrin yẹn bí òyìnbó bí nǹkan ni. Ó wá sọ fún òun lédè òyìnbó pé, "Báwo ni, ṣé Faransé ni ẹ́?" Òun wá ní rárá, pé Nàìjà lòun. Wá ní báwo ni, pé kí ló ń bọ̀? Òyìnbó ló fi sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí o. Ó wá ní òun wá sọ pé, ah, iṣẹ́ náà ni òun ṣẹ̀ dé ni, pé wá ní, ah, ok, wo jọ, orúkọ mi ni lágbájá, mi ìfẹ́ dárúkọ ẹ̀hẹ̀n, orúkọ mi ni lágbájá, wípé ẹ̀gbọ́n òun kan, aunt òun kan fẹ́ send £10,000 sí òun, pé account òun dẹ̀ ní EU, òun ò dẹ̀ fẹ́ kí delay wà pẹ̀lú transfer yẹn, pé ṣé òun lè sáré lo account ẹ̀, wọ́n máa send £10,000 yẹn sí, wípé kó tẹ̀ má worry, kó kọ̀ fóun ní £3,000. Òun rí pé ó ẹ̀ṣẹ̀ wọlé ni, ó dẹ̀ máa nídìí owó. Ó lẹ́sẹ̀kẹsẹ̀ orí òun ṣe gbàùn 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 pé, ah, àdúrà tóun gbà pé lọ́jọ́ yẹn kóun dẹ̀ tó kó lé, torí nígbà tó ń fẹ́ kó Nàìjíríà, ọmọ gbàdúrà gbàdúrà nìyá àti bàbá òun. Òun dẹ̀ mọ ohun tó bá òun dé UK, pé òun sì tún gbàdúrà lọ́jọ́ yẹn pé Ọlọ́run, òun mọ̀ pé iṣẹ́ kọ́ lówó o, àlùbáríkà òun lójú kọ́ lòun jọ kó rán láàánú sóun, pé nǹkan tó kọ́kọ́ wá sóun lọ́kàn nìyẹn, pé ah ah, àdúrà ló gbà bí ìgbà téèyàn ṣe magic. Inú òun dùn pé òun sáré súnmọ́, dìde súnmọ́ arákùnrin yẹn pé, ah ah, o ṣe ò lédè òyìnbó, pé o ṣe gan, pé ah, pé God sent ní ẹ o, Ọlọ́run ẹ sí mi ni o, pé òyìnbó yẹn ní kó má ṣe yẹn ni, kó má ṣe yẹn, kó má pé bóun ṣe wá mú wallet o, pé òun fẹ́ pè fún wa ní kóun kọ́ fóun, bóun ṣe wá mú wallet òun, kóun kọ account number yẹn, pé òun mọ nǹkan tó ń ṣàfigbójú sókè. Ó lọ́kùnrin kan tó jókòó síbi tòsí ibi tí òun náà jókòó sí ibi job center yẹn. Ó kọ̀ fóun ní ojú ni, ó fóun ní ọwọ́ náà, ó fóun ní sign. Òyìnbó yẹn ò rí. Ó lóun mọ nǹkan tí ojú yẹn mean o, òun ò dẹ̀ mọ nǹkan tí ọwọ́ yẹn mean, pé ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́pọlọ òun sọ fóun yín pé ewu, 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 danger, tó dẹ̀ ń sọ fóun lemọ́ lemọ́ lemọ́. Ó lóun wá dúró. Òyìnbó yẹn, nígbà tó òyìnbó yẹn ní bóun ṣe dúró, wá ní kó má worry, kóun pè, kóun pè, kóun fẹnu pè, kóun fẹnu pé account number yẹn. Nígbà tó tóun pause ni o, bóun kọ́ sọ pé òun bọ̀, òun wá ara mú purse òun yẹn, wallet òun padà sí àpò òun. Ó ní bóun ṣe yí nìyẹn. Tóun ṣe yí padà báyìí, òun kọ́ cross city ni, bóun ṣe lọ nìyẹn. Pé ó kọ̀ ṣọwọ́ báyìí bí kàtẹ́ pé bí Yorùbá ṣe máa sọ pé wèrè lélẹ́yìí ni, wèrè lélẹ́yìí ṣá, bó ṣe ṣàlàyé lọ́rọ̀ kan ṣá. Ó ní bóun ṣe lọ báyìí, òun kọ̀ ṣàkọ̀tì ẹ̀ cross, òun ṣàkọ̀tì ẹ̀ kọ́ kó ń bẹ̀ pé kò síbi tóun fẹ́ lọ o, pé ibi tó sí job center yẹn náà lòun wá, ibẹ̀ lòun wá bòkóun tẹ̀ ọkọ̀ fi kọ́ kó ń bẹ̀ yẹn náà, pé nǹkan tí bọ̀bọ̀ yẹn sign tí bọ̀bọ̀ yẹn ń fóun kò yé òun. Ó nígbà tó tó bí nǹkan bí ìṣẹ́jú 5, òun wá rí bọ̀bọ̀ yẹn, ọmọ Nàìjà náà ni bọ̀, ó jọ pé ó ti pẹ́ ń bẹ̀ yẹn ṣá. Ó wá sọ fóun pé, "Pàdé ẹ̀, ṣó ṣe wọlé ni?" Òun lóun ṣe wọlé ni. Bíbí ẹ̀kọ́ ṣe ń bá òun sọ̀rọ̀ pé ara tún ṣe òun bá wọn, pé òun ti gbọ́ oríṣiríṣi nípa nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílùú yìí, òun tẹ̀ wá mọ who is who báyìí. Ó ní bàbá sọ fún mi pé èmi ò bẹ́ ṣe dán mi ì dẹ̀ pè é sí nǹkan kan, pé ṣe orí nǹkan tí mo sọ fún ẹ, sign tí mo fún ẹ lẹ́ẹ̀kan, bọ̀bọ́ yẹn onídán ni wọ́n, báwọn onídán ti yé ẹ tó bá ajá àti màá tó ń pè lónídán bí ẹ̀hẹ̀ àwọn fraudsters. Ó ní ó ti lọ budán kan nìyẹn, wọ́n lè ní láti gba owó yẹn, kò ní fẹ́ fi account number tiẹ̀ gbà. Account number tiẹ̀ yẹn tó bá mú sílẹ̀, tó bá fi gbà á, gba £3,000 yẹn lọ́wọ́ ẹ̀ lóòótọ́, á fún ẹ ní £7,000 yẹn, pé ẹni tí wọ́n budán lọ́dọ̀ ẹ̀ tó wá máa track ẹ báyìí, tó wá máa track báyìí, ìwọ ló máa kọ́ track, ìwọ ló máa gbé. Tó bá tẹ̀jẹ́ kó máa padà gbé òun sórí wọ tí tó bá £7,000 ẹ̀ l'account ẹ̀, àbí ó tẹ̀ ti nánú ẹ̀ tí ẹ ti báyìí, tọ́lọ́run bá bẹ́ẹ̀ ṣe, tó bá rí bọ̀bọ́ yẹn gbé ẹ́, tó padà jẹ́wọ́, bóyá ẹ̀wọ̀n á ṣẹpẹrẹ, torí òun náà òun tó ti lè bówó yẹn l'account ẹ̀. Àwọn òfin bíbá yìí lórí fact ni, kò í ṣe lórí emotion. Ó ní bó ṣe ń sọ fóun báyìí, ó lórí òun dẹ̀ ń ṣe gbàgàgbàgà gbìgbìgbì gbìgbìgbìgbìgbìgbìgbìgbì. Òun ò pé òun rò bí àdúrà òun ti gbà ṣàkóbá lélẹ̀. Ó lóun wá kí bọ̀bọ́ yẹn dáadáa pé Bóun ṣe rọra gbéra nìyẹn, tóun rọra padà bí ibi tóun dẹ̀ ń gbé ọ̀dọ̀ ẹni tóun dé sí, pé òun àtẹniyẹn ti jọ ṣe agreement pé oṣù 5, ẹnìyẹn jẹ́ ọmọ àbúrò bàbá òun láti Nàìjíríà, ṣùgbọ́n ibi tóun náà ń gbé yẹn náà kò láǹfààní àti gba èèyàn síbẹ̀ rẹpẹtẹ. Ó dàbí ẹni tó ní ilé yẹn san lórí díẹ̀ báyìí, ó ti fún lófin oríṣiríṣi. So pé kóun lè dúró tì í fún oṣù 5 gan, ó ní àwọn procedure kan tí ẹni yẹn go through kó tó di pé ó lè gbà òun láàyè. Ó lóun dẹ̀ ti bọ́, òun dẹ̀ ti lo oṣù 3 sóṣù 4, òun dẹ̀ ti ń wáṣẹ́ láti gbà yẹn náà ṣá. Ó ní eré tóun sá nìyẹn, pé bó ṣe ń sọ̀rọ̀ àsìkò tó ń sọ, lóun dúpẹ́ pé òun ti kọjá stage yẹn o. At least òun ti ń lo, ó ti ń lọ pọ́dún kan tóun ti wà ní UK sí. Òun kọ̀ pé ó yẹ kóun share story yìí. Òun mọ̀ káwọn kan náà wà tó máa rọ́ sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan á fẹ́ rọ́ sí, àwọn kan ò tiẹ̀ gbọ́ rí, àwọn kan rò bóyá àdúrà àwọn ló gbà gẹ́gẹ́ bóun náà ṣe rò. Mo ní, ìwọ ọmọkùnrin, á má dẹ̀ da fún ẹ láyé ìtàn tó ṣe ẹ yìí o. Bó o ṣe bọ́ nínú àkóbá ìtọ́lọ́run ò jẹ́ kó jẹ́ pé bó ṣe lọ ló ṣe bọ̀. Ọlọ́run ò ṣọ̀rọ̀ ẹni bó ṣe lọ ló ṣe bọ̀, pé bó o ṣe wọ UK ló ṣe padà, torí bó ṣe wá yẹn náà ló ṣe máa gbé ẹ padà. Ìyẹn ló ń pè ní BSL, bó ṣe lọ ló ṣe bọ̀. Ọlọ́run ò ṣọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀. Ìtàn tó ṣe ẹ̀yà yìí á dẹ̀ da fún ẹ. Wá dákun, ṣe ẹni bẹ́ẹ̀ yìí náà ṣe ń gbọ́ yìí? Mo mọ̀ pé ẹ gbọ́ rí o. Ẹlòmíràn, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó tẹ̀ wá ń ṣe tẹ̀lé àwọn àtàwà ní UK oríṣiríṣi, àwọn míì àtẹ̀ ti gbọ́ rí, ṣùgbọ́n ẹ wá dákun, ẹ ṣe ẹ fọ́nrán torí àwọn tí ò tiẹ̀ gbọ́. Ìmí àní àwọ̀ àtàdúrà tí ìyá òun gbà ń lé òun ló ṣe tọ́lọ́run fi rán òyìnbó yẹn wá tó wá fẹ́ fóun lówó yẹn, kò ní mọ̀ pé àkóbá àdábá ló dúró síwájú òun yẹn o. Ẹ dákun o, ẹ jẹ́ ká pín in fún gbogbo àwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀ kó fi ṣẹ̀kọ́, àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ UK wá, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ Canada wá, oríṣiríṣi. Kódà èmi pàápàá, kò ń ṣòyìnbó ló máa wá approach ẹ o. Ọmọ Naija bíi tiẹ̀ tàbí ọmọ Áfíríkà tó jẹ́ aláwọ̀ dúdú bíi tiẹ̀ ló máa gbé súnmọ́, tó dẹ̀ jákòbá àdàbà ni. Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí o. Ẹ dákun, bí a ṣe ń ṣe ní abala yìí láti rí wípé a jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ nílùú ọba ń bí, ẹ̀yin náà má fi sọ́dọ̀ tiyín nìkan ṣoṣo. Ẹ bá wa pín in káwọn èèyàn fi ṣẹ̀kọ́. A ò ní dààmú o, a ní jìyà lórí àwọn ọmọ wa lásán. Ṣe rí àwọn òbí mi, wọ́n talẹ̀, wọ́n talé, wọ́n yáwó tọmọ wọn lè lọ lu ọba. Ẹ wá imagine ọmọ tí wọ́n yára owó bẹ́ẹ̀ fi lọ lu ọba, kó wá kó sírò páńpẹ́ báyìí. Ah ah, ọlọ́màjà ṣàìsàn, ọlọ́màjà ká ṣe lásán, ọlọ́màjà ká ní BP látara pé àwọn ọmọ lọ lu ọba. Àní dààmú. Ẹ bá mi pín fọ́nà yẹn ní wàhálà. Tí ẹ bá ń rí àǹfààní kan tàbí ìmíì ní abala yẹn, dákun, ẹ bá wa máa subscribe. Ibi tẹ́ ẹ ti mówó náà kò ní gbẹ, ẹ ní táwọ́ ná. Ẹ bá wa máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ ṣeun